Fuck is you grilling? See, I'm coming from the villa known as 304. There's a lot of shit going on that the D's don't know. So go to the store, I got a bitch at the checkout. She gon' make sure we get a five-figure discount. Check when you crossing the border, it's my state.
Ẹ káàárọ̀, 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 ẹ káàárọ̀. Good morning, good morning, everybody. Good morning, good morning. Akeem Oladega, good morning, good morning. Mo kàn fẹ́ sáré pass message, a wonderful message to all ọmọ Yorùbá. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ brother yìí náà ni Ààrẹ Abdul Moruf ọmọ Yekini lọ́yọ̀lé. Mo kí gbogbo yín, mo kí gbogbo ẹ̀yin brother and sisters mi tí ẹ wà lórí bí ẹ kàn bá mi share ẹ jọ. Information tí mo fẹ́ sáré pass láàárọ̀ yìí ni pé kò sí nǹkan kan tó fẹ́ stop rally Èkó. Ẹ jọ, ẹ má jẹ́ kí ẹnì kankan dẹ́rù bà yín. Ẹ má jẹ́ kí ẹnì kankan sọ fún yín pé nítorí wọ́n ti mú Nnamdi Kanu, rally Èkó máa stop. Ẹ guess what? Gbogbo alaka news, ẹ jẹ́ pé tí gbogbo wa kó là, gbogbo àdèlà ríran. News yẹn ò sọ fún wa pé ká má ṣe rally. Tẹ́ bá gbọ́ ìjọba, federal government of Nigeria of today, wọ́n mọ̀ wípé rally tí Yorùbá ń ṣe ó wà peaceful. Ẹnìkankan ò lodge any attack against any one of us. Ẹ jọ, ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show lórí rally Nigeria, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show lórí Yorùbá Nation, this is the time ta nídìí yín. Àsìkò yìí la nídìí yín. Ẹ má jẹ́ kí wọ́n da omi ìrẹ̀wẹ̀sì yín lọ́kàn. Rally Èkó tọ̀túnla yẹn ó máa ṣẹlẹ̀. Rally Èkó, bàbá wa Chief Sunday Igboho ó wá o, kò wá o, àwọn ọmọ Èkó àti gbogbo ọmọ Yorùbá pátápátá a máa ṣe rally yẹn o. Ẹ gbọ́ mi déédéé, ẹ gbọ́ mi sétí. Chief Olóyè Sunday Igboho ó wá o, kò wá o, a máa ṣe rally, ó ń bọ̀. Bàbá wa Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá, ó ṣó kò ṣó, a máa ṣe rally. Àwo ò balẹ̀ jẹ́, àwo ò dẹ̀ ní fún ọ̀tá láyè. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá mi share kínní. Let every one of us know the Lagos rally is coming up. It's non-stop. Yoruba nation is non-negotiable. A negotiate pẹ̀lú anybody. A fẹ́ anything restructure, no. Referendum is what we're looking for and we go to get it. I promise you guys, 99.9% we go to get it. Ṣé ẹnìkan ló sọ o, wọ́n bá lágbájá jà ni o, wọ́n bá já tàmọ̀dùdá ni o, we go to get it. Ẹ má jẹ́ kí ẹnìkankan mo torí àti rí àwọn Yorùbá, àwọn ọmọ ọ̀tá Yorùbá, wọ́n ní ẹ nítorí wọ́n ti mú Kánú, ìjọba là ń gbà fà. Àmọ́ mò ń bọ̀ lórí wọn. Àwọn olórí burúkú kan tó kàn ń gbé adé àpẹ́ sórí nílùú òyìnbó, tó ń act bíi king tí wọ́n ń ṣe ọba, tó wà láwọn stupid state kọ̀ọ̀kan. Àsìkò tá a máa tẹ̀ sí wọn lójú ò tí ì dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń fọwọ́ bò wọ́n mọ́lẹ̀, but tí a máa tẹ̀ sí wọn lójú. Ìbà gan ti sọ wípé kò sí ọba kankan nílùú òyìnbó. Ọba tó bá lórí láyà, ibi tó o bá ti gba àṣẹ nílùú Nàìjíríà, kó jáde wá sọ fún wa wípé ẹ kíní kan kíní kan. Ọ̀nà bá kan nú àwọn aráabí wa kan sọ̀rọ̀, ó sọ wípé ìjọba là ń bá pò. Àwọn ò bájọba jà nítorí ẹlòmíì ò lọ school, ẹlòmíì dẹ̀ lọ school, kò sọ́gbọ́n lórí wọn. We are not here to cause any problem. Ẹni ọmọ ọ̀ta tó bá join ní rally wa, ó máa fi kú ṣèfàjẹ. Àwa kọ́ la máa pa adélé àsùn, kò ní jí mọ́. Gbogbo ẹni ni mo fi sọ, nítorí níjọ́ta tí ṣe rally yẹ ẹ̀ gbọ́ pé wọ́n pààyàn rí. Níjọ́ta tí ṣe rally yẹ ẹ̀ gbọ́ pé wọ́n sun mọ́tò rí. Níjọ́ta tí ṣe rally yẹ ẹ̀ rí pọ́ǹtì ẹ̀yìnbọn tàtà rí. Níjọ́ta tí ṣe rally yẹ ẹ̀ rí pé àwọn èèyàn ju òkò rí. Rally yẹn is what ó wà peaceful. Ẹ má jẹ́ kó dẹ́rù bà yín. Wọ́n ti ń fi wọ́n ti halẹ̀ mọ́ yín. Ẹ má jẹ́ kó halẹ̀ mọ́ yín. Ẹ jẹ́ mu tí sáyé mi. Ẹ má bínú, ó ṣàárọ̀. Ẹ wò ó, 6:30 láàárọ̀ ó ní mo ti jí ṣe bìkọ́ a ti gbọ́ Olóyè Sunday Igboho ní kí n pass message fún yín pé kí gbogbo yín máa bọ̀.
Chief Sunday Igboho ní kí n pass message fún everybody wípé àwọn ò jà, kò sí jàgídíjàgan, kò sẹ́ni tó stop yín. Olú ọmọ ò ní kẹ́ má wá sẹ́kọ̀ọ́, ẹ má parọ́ mọ́yàn kankan mọ́ṣẹ́ ní gbogbo àwọn ọmọ tó ń jam talk yẹn tí wọ́n ò sí ní nọ́mbà 10 àbí nọ́mbà 12, ẹ fi wọ́n lẹ̀. Rally tiwa kò lè sí wàhálà, àdẹ̀rìn káàkiri street, ojú kan láti máa ṣe. Ẹ jẹ́ ká pàdé, the security is tight. Ẹ̀yin náà rí pé ẹni tó bá ṣe wèrè, fúnra wa la máa dé mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn gbogbo, ẹ̀yin Dára Show, Gbẹ̀du, ẹ̀ ẹ̀ Lady K, ẹ bọ́ta láàárọ̀ yìí, ẹ jẹ́ kó mọ̀ pé we are doing peaceful rally. Ẹ bọ́ta, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe live, tẹ́ ń ṣe show, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí Odùduwà Nation, tó jẹ́ pọ́nà mi lẹ́ ń gbé tí yín gbà, àánú yín ṣe mí, wọ́n ń bọ̀ lórí yín padà. Àbá yín jà o, but this time around, rally Èkó is what we are waiting for. A dẹ̀ máa ṣe peacefully. For those of you, bóyá ọmọ Ìgbò ni yín o, bóyá ẹ fẹ́ kí n sọ ní broken o, or kẹ́ sọ ní English o, or Pidgin, whatever you want it, rally on the 3rd of July is going to be amashene. Oh my loud, it's going to be loud, and we don't have any problem with anybody. We don't have any problem with the government. We don't have problem with any of our people. But if any talk come over to us, àmọ̀báyé máa dín pẹ̀lú wọn. Àní ta ẹ̀jẹ̀ lẹ̀, àdẹ̀ ní pààyàn bọ́. Ẹni tó bá ti gbé wèrè wá, wọ́n máa mú báyìí, wọ́n máa fà lé ọlọ́pàá lọ́wọ́. Àwa gan extraordinary. Tẹ́ bá tún gbọ́ 100, nǹkan míì tó tún wà lọ́yìn 100 ní 120, 130% security fún àwọn tó bá fẹ́ ṣe wèrè. Àṣẹ fẹ́ gbọ́, we are not working in the street of Lagos. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ààrin ní street of Lagos, ẹ má jẹ́ kán dẹ́rù bà yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kán dẹ́rù bà yín nítorí pé wọ́n mú Nnamdi Kanu, ẹ ti ń dẹ́rù bà wọn boys. Etí àwa gan ti kún. Irọ́ ni, àwo ò jagun. Ẹgbọ́n former DSS chief tó wá síta, ó sọ, kódà ó dárúkọ Sunday Igboho. Ó ní kó wo ìgbà tí Igboho ṣe rally tiẹ̀, ṣé wọ́n rí wàhálà? Ṣé bí gbogbo ilẹ̀ fetí gbọ́? Àbí kí ni máa yẹn tó dé fìlà Ìgbò? Ẹ̀wọ́n náà wọ́n dà pé DSS, former DSS kìíní kan ni. Ṣé ti rí? Ẹ wò ó, Yorùbá Nation yìí ó à ń lọ o. Oníkálukú máa dúró lóru, a máa jórúkọ bàbá wa. So ẹ jọ, message yẹn ó ní mo pass láti ọ̀dọ̀ bàbá wa Chief Olóyè Sunday Igboho. Mo fi Àlùkùránì búra, kò tí ì tó 5 minutes tó pè mí. Olóyè dẹ̀ ń wò mí, ẹ̀ẹ̀kan lè mọ account tó fi ń wò ó ni ó wò mí báyìí. Olóyè Sunday Igboho ló ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá tẹ́ wà lágbàáyé pé kò sí nǹkan kan tó jọ wàhálà pé àní ṣe rally o. Wọ́n ní kò sí nǹkan kan tó jọ. The rally is going to take on, ó máa hàn tí ò ní sí wàhálà, tí ò ní sí problem. Please, every one of us, everybody, we want to be there, every one of us to be in the rally on this so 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 date. Ìjọ yìí on the 3rd of July, ọ̀la ni first. And for your information, ẹ̀yin tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, Washington House, a ní mega rally tá a máa ṣe nínú ilé tá a fẹ́ bàbá wa Banji Akíntóyè sọ̀rọ̀, Chief Olóyè Sunday Igboho, Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n máa wà pẹ̀lú Zoom meeting pẹ̀lú àwọn ọmọ gidi, àwa ojúlówó ọmọ Yorùbá ni o, kò ṣàwọn ọ̀tá Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, àwọn ojúlówó ọmọ Yorùbá. Wọ́n máa wà pẹ̀lú wa ní on the first, which is ọ̀la, from 12 to 1:30 p.m. Ẹni tó bá wà ní Washington, Maryland, Virginia, ẹ contact mi kí n send address sí yín. A ní Zoom meeting pẹ̀lú Ibà Gani Adams, pẹ̀lú brother mi Chief Sunday, Olóyè Sunday Igboho, pẹ̀lú bàbá wa Banji Akíntóyè, àbí Banjọ dẹ̀ ni máa ń ṣe orúkọ wọn gbé. Bàbá wa Banjọ náà máa wà ń bẹ̀, David Hamilton, gbogbo ala máa wà lórí Zoom. Àwa máa wà live níbẹ̀.
Àárín kiri rally náà ni, but àárín kiri torí a fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn ọ̀tọ̀kùnlù lórí bí ìlú Nàìjíríà yìí ṣe máa dá dúró, bí ìlú Yorùbá ṣe máa dá dúró. Dẹ́nẹ́ pàdé mi ní ọjọ́ Monday pẹ̀lú ọmọ Musa àti one of our wonderful brother. Wọ́n máa sọ gbogbo bí a ṣe máa ṣe ọ̀rọ̀ ìlú Yorùbá. Wọ́n ti kọ́ sílẹ̀ torí àwọn kan ń béèrè question lọ́wọ́ wa pé ẹ̀ǹtẹ̀gbá àgbà báwo lẹ fẹ́ ṣe ọ̀dẹ̀lẹ̀ lòmíì, báwo làwọn tó wà ń bẹ̀ ṣe ṣe ìgbà tó ń fún àwọn Awólọ́wọ̀ àti Nnamdi Azikiwe, ṣé wọn ti kọ̀wé lẹ̀ ni? Some of you guys think pé bóyá a kàn dìde, a kàn ṣẹ́yọ lẹ́ẹ̀kan náà, a kàn ń ṣe láì jẹ́ pé a ti ní plan. The plan is there. Don't worry yourself. Please don't even worry yourself about the plan. But màá gé fún yín ní ọjọ́ Monday. My brother Alágbàlá ó ń bọ̀, wọ́n máa sọ̀rọ̀ fún wa nípa gbogbo nǹkan tá a fẹ́ ṣe lórí ilẹ̀ Nàìjíríà. The plan is already. Ìwọ tó o bá ní interest tó jẹ́ pé o wà ní àwọn field kọ̀ọ̀kan, ẹ lè contact wa. Eléyìí ò ṣe pé nìkan Amẹ́ríkà, London, ẹni tó fẹ́ sọ̀rọ̀ yìí gan London ló wà, but gbogbo wa ti ṣe kí ni, a ti kóra wa pọ̀ pé nǹkan báyìí la máa ṣe. Ẹ pàdé mi ní ọjọ́ Monday tó ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run nípa nìkan kọ́nu wa. Kẹ wá gbọ́, ẹ dẹ̀ pàdé mi, ẹ wá rí Buhari ọmọ Musa, àáfàá wa tó já tán, tó já kutukutu, tí kò ń ṣe àwọn àáfàá ẹlẹ́nu màríbà shop, àáfàá wa tó mòdodo ọ̀rọ̀, àáfàá wa tó mẹnu bẹ̀ kọ̀ǹfàànù, àáfàá ọmọ gbòòrò. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ, àáfàá tí ó ń ṣe àwọn báyìí, àwọn àáfàá tí ó ń ṣe àáfàá oníkurubé. Ọmọ Musa ń bọ̀. Ẹ jọ̀ọ́, everybody, ẹ pàdé mi ní ọjọ́ Monday. Ẹ subscribe sí orí YouTube channel mi, Ààrẹ Almaroof TV. Ṣe ni pé mò ń tẹnu mọ́ Ààrẹ Almaroof TV. The rally is in Lagos is going to be on by God grace. A máa ṣe peaceful rally, kò sí wàhálà lójigidi, kò sí wèrè, kò sí jà, kò sí nǹkan kan. Gbogbo àwọn boys NRU, gbogbo àwọn ọmọ road transport, they are in support of everything. It's not going to be any fight. Kò sẹ́ni tó fẹ́ bà nǹkan jẹ́. Ìwọ ọmọ olè tó bá ti wò pé jọ́ yẹn ló máa gẹ́ ní trap, kó ti mọ̀ pé jọ́ yẹn náà ló ń lọ. Ìwọ ọmọ olè tó bá wá jalè, a máa mú ẹ gẹ́gẹ́ bí ọmọ olè ni. Ẹ̀ẹ́dẹ̀ ní dàrú. Rally yẹn a máa ṣe dandan ta ìdánni. Tá a bá ṣe, a jẹ́ pé à ń ṣe ọmọ Yorùbá mọ́ tí ò dẹ̀ ní sí wàhálà kankan. Àná ẹ gbọ́, àárín kiri, ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́ àárín kiri. Ẹ wò, bàbá yín là wà o, ẹ̀gbọ́n yín dẹ̀ la jẹ́, a dẹ̀ tún jẹ́ àbúrò yín, a jẹ́ ọ̀rẹ́ yín, a tún jẹ́ ẹbí yín. Bàbá bàbá là wa. Àwọn ò wá pòsì àbá yín jẹ governor o, àbá yín jẹ president o. Kẹ má rò pé kí ló ń ṣe fún àbá yín ṣe House of Representatives, but àwa náà fẹ́ ní orúkọ tí àwọn bàbá Awólọ́wọ̀ ní tí ò parẹ́. Ẹ rí i pé mò ń sọ ní live mi, a fẹ́ ní orúkọ tí àwọn Nnamdi Azikiwe ní tí kò parẹ́. Orúkọ ìlànà náà fẹ́ ní. Tá a bá gba Yorùbá Nation sí, orúkọ Ìgbòho ò lè parẹ́ láyé, orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè parẹ́ láyé, orúkọ bàbá wa Professor Banji Akíntóyè kò lè parẹ́ láyé, orúkọ èmi náà ò lè parẹ́. Torí àwọn ọmọ 20, 25 years tó bá ń wò ó nísìnyí, táwa bá ti lọ, kọ́lọ̀ jẹ́ ká dàgbà, wọ́n á sì máa rántí pé I remember there's a guy, Ààrẹ Almaroof, tó ń sọ̀rọ̀ nígbà tá a fẹ́ gba nation. Kí ló dé torí ẹ̀yin ọmọ Yorùbá ò pé? Kí ló dé tẹ̀yìn kan wá jókòó? Kí ló dé torí yín gan burú tó burú tó yẹ pé ó fẹ́ robo ẹ̀fọ́? Àwọn ò force yín, but orí yín burú. Ẹ mọ̀ pé mi ń búyàn rí, èmi ò ń ṣépè, but orí yín burú. Kí ló dé tẹ̀ tẹ̀lé wa? Kí ló dé tẹ̀ ń wò? Ta nínú ẹ̀ dùn bí Fúlàní ṣe ń pa àwọn ẹbí ẹ̀? Ta nínú ẹ̀ dùn bí Fúlàní ṣe ń pa ìyá ẹ̀? Ta nínú ẹ̀ dùn bí Fúlàní ṣe ń pa àwọn àbúrò ẹ̀? Ta nínú ẹ̀ dùn bọ́ ṣe ń gbé wa? Wọ́n ń gbé wa, tó bá gbé ọ̀kan sìn wọ́n, owó tó kéré jù 5, 10 million lọ sókè, wọ́n á gba owó yẹn, wọ́n tún wá fi ra ammunition láti fi pa wá. Ẹ̀yin ọmọ olórí burúkú Yorùbá kan dẹ̀ sọ pé àní débẹ̀, ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀ ò. Tẹ́ bá wá débẹ̀, tá bá wá débẹ̀, tẹ́yin náà wà nílé ayé tẹ́ débẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti fẹnu ṣe màrímà ṣọ̀pù yẹn, tẹ́ ẹ bá lọ lẹ́yìn, tẹ́ bá jáde fún gbò, ẹ ní ńlá síbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba mo fi sọ búra, ẹ ní ńlá níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá support wa, tẹ́ bọ́ sẹ́yìn, tí kìíní ìbá wa dojú ẹ̀, tẹ́ wá jáde, Tọmọ yìí kan wá jáde, tí ẹbí yìí kan wá jáde, tára yìí kan wá jáde fún election, ẹ dẹ̀ wà in support of us, ìwọ náà ò wà in support of us. Ó wá di àsìkò tí election dé, ẹ wá jáde, wọ́n wá dìbò fún ẹ, wá wọlé. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe. Iṣẹ́ yẹn máa bàjẹ́ mọ́ olúwẹ̀ lọ́wọ́ ni, nítorí pé ẹ fi taratara support wa, ẹ lọ ń gọ. But ẹ̀yin tẹ wá gọ sẹ́yìn tẹ ẹ support wa, mo accept irú yẹn ní ìdí kan àbí méjì. Àwọn kan wà tó support wa, but they don't want to step out nítorí position tí oníkálukú wà. Àwọn ò sínú ìjọba, ìjọba kankan ò dẹ̀ lè stop mi pé kí n má wá sílùú bàbá mi, nítorí pé that is code kí ni. Ah, mo ti gbàgbé. Àwọn brother mi dẹ̀ sọ kí ni wọ́n ní section kíní kan, section 3 àbí kíní kan, ó sọ fún wa wípé a ní right láti béèrè ẹ̀tọ́ wa. Mo ti máa, èmi gan máa lọ gba ìwé àwọn law Nàìjíríà yẹn, mo ti gbàgbé àti kó lè ti pẹ́. Mo máa gbà á lọ Amẹ́ríkà la mú sórí sìn, máa gbà, máa kà. Section kan sọ fún wa wípé a ní right láti jà fún ẹ̀tọ́ wa, in as much tí a bá ti kọ́ sí wàhálà, in as much tí ẹ bá ti ní pé òkè o, ó yá, ẹ máa pààyàn, in as much tó bá yẹ pé ẹ dá wàhálà lẹ̀. Ìjọ tí Chief Sunday Igboho ti ń lọ káàkiri, ẹjọ́ ti rọ lọ tẹ́mi, ṣe ti gbọ́ pọ́n pààyàn rí? Nope. Ṣe ti gbọ́ pọ́n lùyàn rí? Nope. Tá a bá ṣe rally tán, tẹ bá jà lẹ́yìn rally, tẹ para yín, wàhálà tí nìyẹn o. But àwa náà ti ní another dimension fún gbogbo ẹ̀yin tẹ lọ raṣọ, ẹ ti tọra yín o. Tẹ bá ń gbọ́ loser, ẹ lùsì pa. Aṣọ tẹ máa rí lọ́rùn wájọ yẹn gan máa yàtọ̀. Tẹ bá ń gbọ́ loser, ẹ ti lùsì pa. Nǹkan tá a kó ránṣẹ́ ìlú òyìnbó ló ti dé, èèyàn mẹ́ta péré ló mọ aṣọ náà. Ṣé ti pẹ́ ti lù? Tá a bá ráṣọ wèrè kan lọ́rùn yín, tó bá mú yẹn, máa dè yín mọ́lẹ̀ tó máa fi pálí rálì yẹn ni. Àwa gbójú yín lọ, a dẹ̀ já, a dẹ̀ smart jù yín lọ. Láàrin yẹn máa ṣẹlẹ̀ ní on the 3rd of July, ìjọ 4 èní. Chief Olóyè Sunday Igboho, Ààrẹ Ìbà Gani Adams, wọ́n ní sọ fún yín pé the rally is going to be on by God grace. Ó máa wà hàn tí ò ní sí wàhálà. Ẹ love, ẹ share, ẹ like ẹ. Ọmọ yín, àbúrò yín, Ààrẹ Almaroof Ọbàgúnwà Ìdómògún, ọmọ àfìbọn ṣọ̀pá, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ àfọjọ́ gbogbo dára bí egbin, òjò pàṣẹ kẹrẹ má dẹ̀, ọmọ Àtìbà, ọmọ olúkú ewu. Ìran bàbá ńlá bàbá mi ní dádé, ìran bàbá ńlá bàbá mi ní wọ ìjìgbàlẹ̀kẹ̀, bẹ́ẹ̀ ni ìran bàbá ńlá bàbá mi ní dádé ṣẹ́ṣẹ́ fún, ìran bàbá ńlá bàbá mi ní tẹ ọ̀pá idẹ. Ẹni ẹrí ẹbí Ọ̀yọ́ ló ní kó ṣe kíni, Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ èèyàn. Ọmọ Ọ̀yọ́ Aláàfin lèmi, òjò pàṣẹ kẹrẹ má dẹ̀, ọmọ Àtìbọ̀, ọmọ ajowúyọkọ lẹ́nu, Ìdómògún ni mí, ọmọ àfìbọn ṣọ̀pá, ìbọn náà fi ń ṣọ̀pá lé bàbá tó bí mi lọ́mọ, ọmọ ọmọ bàbá, ọmọ ọmọ ọba lọ́yọ̀ọ́ Aláàfin, ọmọ ọmọ Ládìgbòlù lèmi. Gbogbo ẹnu mo fi sọ. A rí àwọn kan níbi last year, wọ́n kàn jam talk, wọ́n kàn sọ nonsense lẹ́nu. Ẹ rí i pé mo mọ̀ọ́mọ̀ lọ sọ́yọ̀, wọ́n tún fìlù sí bàbá yín wọnú ààfin. Ẹ rí tí mo ṣú ẹ̀, àwọn wèrè tó ọmọ tó kàn ń gba story òṣì, ẹ kàn ń wéṣọ owó yẹn lọ ń gba story nílùú bàbá tó ti bí mi, nílùú tó ti bí ìyá ìyáláyà bàbá lákù bàbá mi. Àwọn kan wá ń sọ̀sọ̀kú sọ, àwọn tó ọmọ kankan. Ṣé tí ẹ̀ ráwọn blogger wèrè tó tiẹ̀ wá ń ta àtẹ̀ wá mọ̀ original àmójúlówó bọ́? Gbogbo ẹ̀yin blogger ṣe fẹ́ gbọ́ how market, ẹ jẹ́ tètè kúrò ní Egypt, kẹ wá sí Saudi àbí kí lẹ́ mọ̀ pé ẹjọ́ ìní wa pẹ̀lú ẹ̀dì ìdùnnú. Olóyè Ìgbòho ti sọ, ó ní ẹ wá wọkọ̀ Noah, ẹ má gan bọ́ọ̀sì, ẹ má gan lẹ́yìn, ẹ tètè wọnú ẹ̀kẹ́ jókòó. Ẹ rí pé inú mọ́tò mo wà. Ẹ jẹ́ kí bàbá wa Professor Banji, ẹ jẹ́ kán wà wá, kólóyè Sunday Igboho jókòó sọ́tún, kí bàbá wa Ààrẹ Ganiu, Ààrẹ Ọ̀nà Kakanfò náà jókòó sósì, káàrẹ Bọ́bagúwà jókòó sẹ́yìn, káwọn bàbá wa David Hamilton káwọn náà jókòó sẹ́yìn, káwá tò lọ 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 bẹ́ẹ̀, kí gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ ẹ̀yin tẹ́ ń support wa, kẹ́yìn náà wá tò, kí kọ́ wá wà wá dé ọkọ̀ ògo. Ẹ má jẹ́ kó jẹ́ gbà tó bá ti ń drive lẹ máa wá gan, ẹ lè gan bọ́ọ̀sì kẹ́ lọ jábọ́ o. Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ ṣeṣe. That is the reason why I'm calling upon every one of you, no going back. Ṣẹ́rí kíní kan tí kò yé ẹ̀yin ọmọ Yorùbá ni pé ṣẹ́rí Yorùbá, bọ́ ṣe láà gọ̀ tó, bọ́ ṣe láà gbọ́n tó, bọ́ ṣe láà máa ń ṣàbòsí tó.
Wọ́n ṣe ní ẹ Yorùbá ń ṣèranù tó, ẹ Yorùbá ń tútùkùtù tó. Ṣé mọ̀ yí pé ìjọ tá a bá ti ṣí báyìí, wọ́n ti ṣí nìyẹn. Yorùbá lè gọ̀ kán dákẹ́, kán fọwọ́ lẹ́rán, nítorí àwọn bàbá wa wọ́n gba àyè. Yorùbá kóni mọ́ra, I swear to God. And gbogbo yín lẹ mọ̀ pé Yorùbá kóni mọ́ra. Yorùbá, àwọn bàbá wa gba àyè nílẹ̀ kóòtù òjìrè gan. Làwọn olórí burúkú iná ṣe ríbi wọnú. Ẹ wò ó, ẹ tètè advice àwọn ọmọ yín o. Àwọn ò ní kẹ́ má fẹ́ Ìgbò o, àdẹ̀ ni ẹ má fẹ́ Haúsá o, but ẹ fẹ́ Haúsá tó máa ràn yín lọ́rùn. Tá a bá pín yín ò ní kí gbogbo wa má bára wa ṣe. Ẹ má get it twisted, ẹ má get it wrong. A sì máa bára wa ṣe. But ìwọ tó bá ń plan láti fẹ́ Haúsá, tètè change mind ẹ kó dúró lọ́dọ̀ Yorùbá jẹ́jẹ́. Ìwọ tó bá ń plan láti fẹ́ Ìgbò ń sìn, tètè change mind ẹ, because kini is going to happen. Ó máa happen by fire, by force, ó máa ṣẹlẹ̀. But àwọn ò ní pààyàn. Chief Olóyè Sunday Igboho, Ààrẹ Ìbà Gani Adams, bàbá wa Professor Banji Akintoye, èmi Ààrẹ Almaroof àti brọ́dà mi David Hamilton Akọgun. Mo máa ń tẹnu mọ́ Akọgun David Hamilton, òun ló jẹ́ kí èmi Ààrẹ Almaroof kí n follow kíní. Mo dẹ̀ ti rí i pé èmi ò ń tẹ̀lé loser. I always said it. Ẹ wá sí rally, mi ń tẹ̀lé loser. Wàláhì, ibi tí ẹnu tiwa bá fi ẹnu sọ báyìí, a máa fẹnu sọ ni, a máa mú tán ni. Débi pé kíní yẹn máa jáde, mi ń tẹ̀lé loser. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo campaign fún Ṣèyí Mákindé gan kò lose. Wàláhì, ó wọlé ni. Eléyìí, he has to be what? He has to be done. Ṣe fẹ́ gbọ́ àti gbà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má tanra yín jẹ o. Ẹ má tanra yín jẹ. Ẹ tètè join wa. Ẹ wò, àwọn àbúrò mi kìtì kan ti pè mí sùn lérè. Wàláhì, wọ́n ti pè mí pé bàbá, àwọn ṣe meeting kan bọ̀, wọn nídìí ọ̀ rí help. Irú help yẹn èmi ti mọ̀ ọ́. Mo máa get back sí ní àdúgbò tó ti bí mi. A lè rìn, kò sẹ́ni tó lè ní ká má rìn. Ẹ má jẹ́ kẹ́ni kankan dẹ́rù bà yín. Sórí ìwọ tó bá ti ń ṣe live show, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnjọba, tó ń bú àwọn olórí, tó ń bú àwọn kan, tó ń ṣépè fáwọn èèyàn, ó lè rìn freely. Màá tún sọ fún yín, tẹ́mi bá délé, gbogbo àwọn tí mò ń dárúkọ ẹ̀, màá dọ́dọ̀ wọn, ẹ̀ máa tún rí mi báyìí. Ẹ wò pé sáà rẹ̀ gba bọ̀dé, mi ì gba bọ̀dé torí mi ò búyàn. Yorùbá dẹ̀ ní màjàmọ́ sálàfin máa kíkanjú. Ẹ̀ ń ṣépè fáwọn èèyàn, ṣé ẹ̀ ní wàlú bàbá yín mọ́ ni? Ẹ̀ ń bú ọba, ṣé ẹ̀ ní wàlú bàbá yín mọ́? Ẹ̀ ń bú jòyè, ṣé ẹ̀ ní wàlú bàbá yín mọ́? Àní ẹ má bu wọn. Àwọn kan ní ẹ má wọ́n bá yẹn, ẹ pa àwọn èèyàn wọn. Ṣé tó bá jẹ́ bàbá ẹ̀ wá ní kó pa? Orí yín ti dàrú. Orí yín ti dàrú. Gbogbo ẹnu mo fi sọ, mi yọ sọ. Orí yín ti dàrú. Ẹnìkan ẹ yí wọn lọ́rùn. Ẹ wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa ṣe ṣó, ẹ máa gbẹ̀yàn kó á pè wọlé. Á ní àwọn ọba yẹn lọ pa wọn. Tẹ bá pọ̀ ọba, ṣé bàbá yẹn ló fẹ́ gbé sórí oyè? Ṣé tó bá pọ̀ ọba yẹn, ṣé ọba ìdílé ọba míì kan ló máa jẹ? Ọba kan ló tún máa jọba. Ọba ba lórí ohun gbogbo. Ọba ló bá máa bá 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 á bá títí. Ẹ guess what? We are taking the power to our king. Ṣé ní gbogbo ẹ̀yin ẹlẹ́nu màrímà ṣọ̀pù yẹn, tó bá ti wá bí yàrá ya yín dá, tá bá ti wá gba kínní, kẹ́ ẹ wá gbogbo ètò ẹ máa blog àwọn ọba, tẹ máa blog ìyàwó ọba, tẹ máa níyàwó ọba ṣe kínní kan, ọba ṣe gbá kan, ẹ wá tó wá tún ṣe. Ẹ mọ̀ yìí pé ìjà táwa ń jà yìí gangan, à ń jà fún gbogbo ọmọ ẹ̀tọ́ ìlú. Inú ọlọ́pàá ò dùn, inú sójà àmì ò dùn, àwọn tó ń ṣiṣẹ́ ojú omi inú wọn ò dùn, àwọn tó ń ṣiṣẹ́ òkèèrè inú wọn ò dùn. Gbogbo anything force Nigeria, inú wọn ò dùn. They are not happy. They are killing our boys, they are killing our men everywhere. Wọ́n kó gbogbo àwọn boys wa, wọ́n kó wọn sígbó, wọ́n kó wọn sẹ́nu trap. Tẹ́ bá máa rí, wọ́n máa kó battalion bíi 3,000 lọ. Tó bá máa padà, èèyàn bíi 10 ló máa padà. Ẹ̀dẹ̀ ní ká jákẹ́. Ogun tó wà Nàìjíríà gan lè ju ogun Syria lọ. Ẹ mọ̀ pé àwọn ogun kan wà, ogun ajẹnifẹ́ni tó dẹ̀ ń wọlé, tó dẹ̀ ń pa pam. Wọ́n wá mú gbogbo àwọn ọ̀dọ́, wọ́n wá ń pa wọ́n. So kò ní lè sí ẹni tó máa jà fún ìjọba. Ṣe fẹ́ gbọ́? Tá a bá gba ilẹ̀ Yorùbá, àwa àti Dubai láàrin 5 years. Ẹ má ṣe mistake, kò ń sọ̀rọ̀ ọdún kan o. The rally have to be, a gbọ́dọ̀ ṣe rally yẹn ní Èkó. Rally yẹn ṣíṣe ni o. Kí any one of you kẹ́ má sọ pé a ní ṣe rally o. Rally yẹn ṣíṣe ni o. We are doing the rally and the rally is going to be on by the power of God. A máa ṣe rally yẹn. Ṣó ti yé yín? Orúkọ mi lẹ́ẹ̀kan sí bí ṣe sọ, Ààrẹ Almaroof lèmi ń jẹ́, ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Àtìbà, ọmọ Olúkú Ewu. Ẹ gbà fún wa lórí nǹkan tá a fẹ́ ṣe. A ní nǹkan míì ju pa a fẹ́ ṣe láàrin lọ, ó dẹ̀ máa wà peacefully. God bless you all. Ọ̀yọ́ Aláàfin ni mí, òjò pàṣẹ kẹrẹ má dé, ọmọ Àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ níkun àjìfà. Ẹ bá wa ṣe rally yìí ní ọ̀nà tí kò ní dá wàhálà lẹ̀. Ẹ ṣé gan. God bless you all. Ẹ ṣe ẹ rally Èkó, ó máa kó dédé. Gbogbo eyín ni mo rí, mi ì fẹ́ dárúkọ, ẹ bá mi ṣe ẹ. God bless you. Before you go, ẹ lọ sórí Ààrẹ Almaroof TV ní YouTube, ẹ subscribe, torí àwọn kíní tí ń dà mí láàmú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo YouTube channel, ẹ type Ààrẹ Almaroof, ibẹ̀ ní kẹ́ ẹ máa lọ wò. Ẹ má wo igi kíní mi tó ń gbé, ẹ má wò. Ẹ type, tẹ́ bá ti type orí kíní mi ní kẹ́ lọ, kẹ́ ti máa wò ó. Eléyìí náà mo wà sure pé wọ́n máa tó bá gbé eléyìí fúnra mi ni máa post ẹ. God bless you. Ire o.